I want my child.
Who are you?
I am your mother.
Who are you?
I am your mother, one and only mother.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Bámidélé. Délé. Bámidélé.
Kí ló dé?
Wàhálà tèmi náà ti ń ṣe ti ń pọ̀ o. Èní test, ọ̀la test, gbé mọ́tò pàdé wa bí ṣe bá lóògùn kí nǹkan bọ́ nǹkan lọ yọ nǹkan tí nǹkan bọ̀ yọ.
So tí nǹkan bọ̀ nǹkan yọ nǹkan tí à ń ṣe yẹn sìn, ó ti rí bákan lára ẹ̀.
Ẹ̀jẹ̀.
Mo pè ẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, o pick calls mi, o dẹ̀ ní pé o hide, tó bá tún fẹ́ hide nǹkan.
Very mad. What if it was a timing bomb?
Ní ìwòye táìmù àti bọ́ọ̀bù ṣiṣẹ́ papọ̀, ìjọba ìpínlẹ̀ sí.
Wé bọ̀ yìí táìmù àti bọ́ǹbù ń ṣiṣẹ́ papọ̀.
Nǹkan ṣe ìyàwó yẹ orí ẹ̀ dàrú.
Apparently lórí ọwọ́ tá a wà yìí, maybe we should just go for a DNA.